Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tipẹ́ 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 tọ́lọ́run dẹ̀ ṣògo fún, tọ́lọ́run ń ṣe ayọ̀ fún, tó bí ọmọkùnrin, a bouncy baby boy, and we all happy for her. And some people are just kind of, "Is it true? Is it true? Ṣé lóòótọ́ ni? Ṣó bímọ? Ẹ jẹ́ ká lọ wò lóòótọ́, ẹ jẹ́ ká lọ yẹkun ẹ wò, ẹ mú torchlight wá, ẹ jẹ́ ká yẹ̀ wò, ṣóyún wà ń bẹ̀ lóòótọ́ ni? Èmi ò máa ṣú ọ, ẹ jẹ́ ká yẹ̀ wò dáadáa, ẹ wo bí kun ẹ, ẹ tẹ̀ ní dodo. Kí ló dé? Kí ló dé tarí bẹ́ẹ̀ yẹn? Ẹ tẹ̀lé dodo, ẹ wo bí ọyàn ẹ ṣógun, ṣó bọ́ sókè àbí bọ́ sẹ́gbẹ̀ẹ́ àbí ẹ tó ti ṣánlẹ̀? Ẹ jẹ́ ká wo dáadáa o, ṣé lóòótọ́ ni o? Ẹ gbé fídíò, ẹ lọ yẹ̀ wò dáadáa. Ẹ jẹ́ ká gbé ká lọ wá dókítà tó máa bá wa test ẹ̀. Nítorí kí ni? Nítorí kí ni? Nítorí pé ènìyàn tó ti ń wá ọmọ láti ijọ́ tó ti pẹ́, ó bí ọmọ ọkùnrin làǹtẹ̀láǹtẹ̀ tó yẹ ká máa dúpẹ́, ká máa yíra bàbà níwájú Ọlọ́run pé, "Ah, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ọba tó fara tì bí òkè, ọba ayọ̀, ah, ó ṣe o, Ọlọ́run ayọ̀, ó ṣe, ọba tó máa ń gbẹ́kún, tó ń gbẹ́kún ènìyàn, tó ń gbẹ́kún ẹ̀dá, ó ṣe o. Ah, ọmọbìnrin yìí bímọ, ah, mo bá yọ̀, mo dúpẹ́ o. Ah, gbogbo àwọn tó ń wá ro ayọ̀ báyìí, jẹ́ kí wọ́n rí o." Àmọ́ ẹ̀sọ̀ yẹn, ah, báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ ká lọ wá dókítà tó máa bá wa ṣe tiwa wò, ká yẹ̀ wò. Ẹ jẹ́ ká lọ ṣàyẹ̀wò, ẹ jẹ́ ká lọ scan ẹ̀, ká yẹ̀ wò bóyá ó rí bẹ́ẹ̀. Ah, ah, èèyàn ibi ni yín, ẹ jáwọ́ nínú ibi, ẹ jáwọ́ nínú ìkà. Bóyá lára àwọn tẹ́ ti bú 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 obìnrin yẹn yín pé àgàn ni o, kò lè bímọ o, àgàn ni o, kò lè bímọ o, bóyá nítorí ẹ̀, bóyá ẹ̀yin tẹ́ ti ń fi ẹnu ẹ̀gàn bu yí pé kò lè bímọ, ó lè jẹ́ pé lára yín ló máa jẹ́. Nítorí pé èèyàn tó bá ń wá eré ayọ̀ kankan kò lè wá rí Dayọ̀ Amusa tó bímọ ọkùnrin kó máa sọ pé, "Báwo ló dẹ̀ ṣe jẹ́? Ṣó jẹ́ lè bímọ gangan? Ṣó possible? Báwo ló bá ẹ ṣe jẹ́ ká yẹ̀ wò?" Ah, èèyàn ibi ni yín o, ẹ̀yin ìkà pọ̀ láyé yìí o. Ẹ jẹ́ ká wo ìfun ẹ̀ wò, ẹ jẹ́ ká yẹ ẹ̀dọ̀ Dayọ̀ Amusa wò bóyá ó bímọ. Ǹjẹ́ ó bímọ ṣá? Ẹ yẹ̀ wò, ẹ wọ yan ẹ̀, ẹ wò dáadáa, ṣó bímọ ṣá? Ẹ wò dáadáa, ẹ wojú ẹ, ṣojú ẹ gbogbo ẹni tó bímọ? Mi kò mi rò bẹ́ẹ̀, ò rò bẹ́ẹ̀ fàyè ara ẹ, ó rò bẹ́ẹ̀ fún ilé ayé tara tiẹ̀ ní. Dayọ̀ Amusa ti bímọ, àwa ti gbé, àwa ti jó, àwa ti yọ̀, inú wa ti dùn, àwa ti gbọ́mọ, ọmọ ti wá ní gbogbo ohun test tẹ̀sẹ̀ fẹ́ lọ ṣe, ẹ tẹ́ test, ẹ bá lọ́wọ́ bàbá ẹ̀ bọ́ta. Tá a tún gbà tán tún wá tún sọ yẹn tán tí wọn tún wá mọ tó tán tún máa sọ mọ́ ègé ẹnu kí náà tún sọ, tá tún ní bàbá ẹ̀. Ṣe rí i pé àwọn ènìyàn lé ayé ṣòro? Ènìyàn ṣe kí ni? Ènìyàn lé ayé ṣe kí ni? Ayé ṣòro. Ẹ bá wa máa tap lórí love and like. Èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ ni, èèyàn lé ayé ṣòro. Nígbà téèyàn tún bímọ tán, tẹ̀ tún béèrè pé ẹ jẹ́ bá wa wá bàbá ẹ̀, ẹ bá wa wá daddy ẹ̀, daddy ẹ̀ ń kọ́, daddy ọmọ yẹn ń kọ́, ẹbí wọ́n dẹ̀ ti bímọ, bàbá ẹ̀dẹ̀ wa ń kọ́. Ayé onírúurú yín, mo salute yín.
Tó tó àkàmàrà, ẹ̀yin lẹ̀ ń jáyé tó tó àkàmàrà. Tí wọ́n bá ń wáyé tó tó àkàmàrà, ayé tó tó mojúbà o, mojúbà fọmọ aráyé. Ah, mo lè fún ọmọ orin gan. Ayé tó tó mojúbà o, mojúbà fọmọ aráyé. Mo ṣe fún ọmọ ẹ̀ sínsìn ni o. Ṣe ẹni pé mo tún ní pé mo tún lè fún ọmọ orin. Mo ní ayé tó tó mojúbà o, mojúbà fọmọ aráyé. Ah, mo ṣe bá yín ńgbẹ́ tún rí ọmọ tán. Ẹ̀ta tó wà ní bàbá ẹ̀ bá gé bàbá ẹ̀ síta, bàbá ẹ̀ dà? Àmọ́ bí tí àti ìrojú bàbá ẹ̀, ẹ fi bàbá ẹ̀ hàn wá, a fẹ́ rí bàbá ẹ̀ o. Kí lẹ tún fẹ́ fi yẹn ṣe? Kí lẹ tún fẹ́ fi bàbá ọmọ ṣe? Ṣe ẹ fẹ́ sùn jẹ ni, ẹ fẹ́ bọ́ jẹ ni, àbí kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fún ẹja rí o, ẹja rí bàbá ẹ o. A nídìí bàbá, irun orí bàbá ẹ a nídìí, a fẹ́ wò ó bóyá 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 tọmọtọmọ. A fẹ́ wo etí bàbá ẹ. Ìkà níyìn o. Ẹja wo etí bàbá ẹ bóyá yóò jọra wọn. Kúkú jọra wọn. Ẹja wo etí bàbá ẹ. Ayé tó tó mojúbà, ẹjá wẹnu ẹ, kò kúkú jọ ti bàbá ẹ. Irọ́ ni, ẹ tí mọ̀ kankan, wọ́n ń parọ́ ni. N kò bá yóò máa yé yín. Báwọn èké ṣe máa ń ṣe ní àwọn gbéborùn Sọlọ Mákindé. Nígbò ya yé yín tí mo rí ẹ̀yin ò rí. Mọ́mí Kàbírù, hello, ṣé ẹ ti gbọ́ pé wọ́n ní Daya Musa bímọ? Èmi náà máa gbọ́. Kí lẹ̀yin rò? Ń tí mo rò ní pé mi ò bí wọn kò tí ì yé mi o, àti mọ bó ṣe jẹ́ àìrí bàbá àdẹ̀ tí ìrẹ́yàn kankan tó wá ṣe pé kínní kò yé mi o. Èmi ò rò bẹ́ẹ̀ o. Ẹ tí mọ̀ wọ́n, bóyá ń parọ́ ni, ó lè jẹ́ fake ni, irọ́ ni, èmi ò gbọ́. Ṣẹ́yìn gbà? Èmi ti ẹ̀ believe díẹ̀ ná. Ẹ jẹ́ ká wo bó ṣe bá ṣe máa lọ́nà lórí media yẹn. Ẹ máa check àwọn bẹ́ẹ̀ bọ̀n page àwọn blogger yẹn, ká máa wo ohun tó ń tún gbé jáde. Irọ́ mà ló pọ̀ jù. Tó yẹ kó bá ẹnìyẹn dúpẹ́, kó yẹ kó bá jó, kó bá yọ̀, kínú ẹ dùn. Òun wá bàbá ọmọ, òun wá bàbá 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 tó bí bàbá ọmọ, ìyá ìyá tó bí ìyá ọmọ. Ayé yín ti ó ti bàjẹ́. Ayé yín ó ti fọ́, ó fọ́ pò, ó bàjẹ́. Ilé ayé yín ó ti bàjẹ́. Aláyọ̀ ń yọ̀ tó yẹ kẹ́ máa bá yọ̀, ẹ̀ ń wá orí bàbá, ẹ̀ ń wá ìfun bàbá ẹ̀, ẹ̀ ń wá ẹ̀dọ̀ àti ṣàkí bàbá ẹ̀ ń gbọ́dẹ̀ ní ẹ̀gá rí káwé tó fún lóyún, ìyẹn la fẹ́ mọ̀. Ẹ̀yà ṣáà sọ fún wa ẹ̀yọ́ dàjà tí fọmọ wa báyìí sí gbogbogbò gbé bàbá ẹ̀ wá ló kàn báyìí, àárí bàbá ẹ̀. Kí lẹ fẹ́ fi bàbá ẹ̀ ṣe? Kí ló kàn yín? Kí lẹ fẹ́ fi bàbá ọmọ ṣe? Kí ló kàn yín? Ènìyàn bímọ, ó wojú Olúwa látọjọ́ tó ti pẹ́, ó bímọ, bàbá ẹ̀ lẹ tún wá. Ṣé gèbánsá ìkànnì yín ẹ wọ́n ní ẹ wọ́n náwọn ò rí ńgbà tó lóyún. Kí n ti yín? Kí ló ń wá kiri fún? Kí ló ń wá kámẹ́rà kiri? Ó fẹ́ mọ̀gbà tó lóyún. Ẹja wo kun ẹ̀, ìyá alágbájá, ẹja wo kun ẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, irọ́ ló ń pa. Báwo ló ṣe jẹ́? Irọ́ ni, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, màá bá yín bẹ́ẹ̀ tiẹ̀. Mọ́mí Ṣàráfà, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ tiẹ̀. Mo jẹ́ bẹ́ẹ̀ lórí èlò, ẹ jẹ́ bẹ́ẹ̀ tiẹ̀. Òye bẹ́ẹ̀ tí nǹkan burúkú, òye bẹ́ẹ̀ tí nǹkan burúkú. Aláyé rírun, aláyé bàjẹ́, yé bẹ́ẹ̀ tí nǹkan burúkú. Nǹkan rẹ̀ làwa fẹ́. Bó ṣe ó gbégi ní kò kàn wá. Nǹkan ayọ̀ ní lọ́dọ̀ tiwa nù, tàwa dùn, ayọ̀ wa kún. Gbogbo ohun tẹ́ ń bet kiri tẹ̀sẹ̀ṣẹ̀ rà kò rí bẹ́ẹ̀, ìkànnì yín.
Bá jẹ́ pé Dayọ̀ Amusa jọmọ tiẹ̀, ṣé wàá ṣe bẹ́ẹ̀? Ẹ̀ ńgbà tí ò kì í ṣọmọ tiẹ̀, wàá wùwà ìdá. Bá jẹ́ pé ọmọ tiẹ̀ ni, wo ò ní sọ bẹ́ẹ̀. Wàá fi tayọ̀tayọ̀ gbá ni pé ayọ̀ mi lékún, ayọ̀ mi ti lékún o, ayọ̀ mi ti lékún, ọmọ mi bímọ, ayọ̀ mi lékún, ẹ bá mi mú sọmọ náà láyọ̀ mi lékún, ayọ̀ mi lékún o, ayọ̀ mi lékún, mo sọ láyọ̀ mi lékún o, mo ṣoríire o, mo ṣoríire o, mo ṣoríire o, mo ṣoríire, mo ṣoríire o. Wàá sọ bẹ́ẹ̀ pẹ̀ntó nígbà tí ò kì í ṣe ọmọ tiẹ̀ lọ. Mọ́mí Síkírátù, ẹ wá gbọ́, wọ́n ní Dayọ̀ Amusa bímọ. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣe? Ẹja ròyìn, ẹja rí photoshoot o. Èmi gbàgbọ́ ò lè gbàgbọ́ tó lórí ibu ni ẹ́. Ò ní gbàgbọ́ toró lóṣì ni ẹ́. Ò ní gbàgbọ́ toró olófo aláyé rírun aláyé bàjẹ́, ò gbúdọ̀ gbàgbọ́. Ńgbà tẹ́mi ṣáà lóyún tèmi, mo ṣáà ṣe photoshoot. Ìwọ nìyẹn, ìwọ nìyẹn, má fa ara ẹwẹ́ lòmíì, kò kàn ẹ́. Ńgbà photoshoot gbogbo ẹ̀ bá dẹ̀ já tó gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́yọ kọ̀ọ̀kan sí, ara ẹ̀ á balẹ̀, ààrẹ á ṣe kí ni, á balẹ̀. Èmi ò máa tiẹ̀ click like ń bẹ́ o, torí mi ò tí mọ bó ṣe jẹ́. O ò lè click like nípa nǹkan rẹ̀, nítorí pé ayé ẹ̀ ò dáa. Nǹkan ibi ló máa ń click like sí. Ibi tí wọ́n bá ti ń ṣe kà, tí wọ́n ti ń ṣe bí, ibẹ̀ ló máa click like. Very good, very good, Olúwa ṣeun, very good. Bẹ́ẹ̀bi tó bá ti rí nǹkan gidi, nǹkan ayọ̀ wà, èmi ò máa pé èmi ò máa dé má kéde kọjá ń bẹ̀ ìbàdẹ̀kẹ̀ ni má kéde kọjá ń bẹ̀, má dẹ̀ kọjá kọjá báyìí ń bẹ̀, má dẹ̀kẹ̀ ni omi má dẹ̀ kọgbá ń tán sọ gbọ́ o, má kéde kọjá ń bẹ̀. Ò ní gbàgbọ́ torí tó doubting Thomas ni ẹ́. O máa kọjá ń bẹ̀ níbi tó bá ti máa ṣe oríire. O gbúdọ̀ kọjá ń bẹ̀ ni, ò ní dúró síbẹ̀. Ibi tó bá ti ń ṣe oríire, ò lè dúró bẹ̀, yóò máa kọjá ni. Àwọn olóríire ló máa ń dúró síbi tí wọ́n ti ń ṣoríire. Èmi kọjá ń bẹ̀ ni, èmi ò máa tẹ like ń bẹ̀ o. Èmi ò máa kàn tí ẹ tẹ like o, torí wọ́n ló bímọ. Èmi ò máa dẹ̀ mọ̀ bóyá bímọ kẹ o, mi máa tán tẹ like ń bẹ̀ o. Èmi kẹ̀ mo kọjá ń bẹ̀ ni o. Èmi kẹ̀, olórí ibú ni ẹ, olórí ibú ni ó máa kọjá ń bẹ̀ ni. Ó kọjá ń bẹ̀ títí ayé ni, táyé ẹ fi máa làbẹ́síkí, ó máa kọjá ni. Ẹ bá wa press love and like. Ó máa kọjá tí wọ́n bá ti ń ṣoríire ni, ó máa kọjá, ò ní dúró ń bẹ̀. Torí ẹ wá ń gbé rumour oríṣiríṣi lẹ́yìn tá a ti post pé obìnrin yìí ti bímọ, ó bímọ lálùbáríkà, ó ṣoríire. Ẹ wá ń doubt. Èmi ò mọ bó ṣe jẹ́ o, èmi ò rò bẹ́ẹ̀ o. Ò ní rò bẹ́ẹ̀ títí ayé ẹ, torí nǹkan rẹ ò lè kùn ẹ́. Ẹni tí ò bá ti ń bá láyọ̀ yọ̀ kò ní ráyọ̀. Báwo ló ṣe fẹ́ ráyọ̀? Báwo ló ti fẹ́ rí nígbà tó kì í bá láyọ̀ yọ̀? Báwo ló ṣe fẹ́ ráyọ̀? Ò lè ráyọ̀, nítorí pé inú ẹ kìkì kà ló kún bẹ́ẹ̀, kìkì ibi ló kún bẹ́ẹ̀, kìkìrìkì ṣí ló kún bẹ́ẹ̀. Òun ló fi fà á tó fi lè ṣe kíni, tó fi lè rí ayọ̀. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká congratulate Dayọ̀ Amusa. Ìwọ tó bá ń fáyọ̀, táláyọ̀ bá ti ń yọ̀ bá yọ̀, táláyọ̀ yàn bá lóun ṣe nǹkan bá ṣe bá yọ̀, jẹ́ kínú ẹ dùn. Ah, wọ́n ló ń ṣe ayọ̀, ah, èmi náà bá wọn yọ̀ o, ayọ̀ náà máa jẹ́ tèmi o. Ah, èmi náà bá wọn dúpẹ́ o. Ah, oríire máa jẹ́ tèmi o. Má dúró níbi ẹlẹ́gàn. Ọlọ́run gbégun fáwọn tó máa ń dúró níbi ẹ̀gàn. Èmi ò máa mọ, kò yé mi o. Wọ́n ló bímọ. Irọ́, irọ́ pọ̀, ń purọ́ ni, irọ́ wọn pọ̀. Èmi ò máa believe o, ò ní believe láyé ẹ. Ah, my lovely sister, àǹtí mi, ẹ̀ka lẹ́mà, àǹtí Fúnkẹ́, ẹ̀ka lẹ́mà. Máa believe kẹ́ àtúpòṣe, àtúpòṣe. Kí ni Mummy Yẹ́misí, hello, ṣé ti rí post Dayọ̀ Amusa tán ló bímọ yẹn? Ṣé gbà á gbọ́ ṣá? Èmi ò máa gbà á gbọ́. Wọn ló bímọ, báwo ló ṣe ṣe ń bo ló ti rọ́mọ? Dubai ló ti lọ rà á? Ṣe Afghanistan ló ti lọ rọmọ ní? Ń bo ló ti rà? China ó rà á ní, kò bímọ. Ẹ̀yin náà mọ̀, mo jẹ́rìí yín pé tí n bá ti pè yín lọ́wọ́ kan, ẹ máa mọ̀. Báwo dẹ̀ ní gbogbo ẹ̀, mo mọ̀ pé yín máa mọ̀, mo mọ̀ ó rà á ní. Bẹ́ẹ̀ ni, èmi náà ti mọ̀ pé ó rà á ní Dubai. Dubai ló ti rà á. Èmi náà ara ti fún mi, ara máa fún ẹ pa ní, olórí ibú ni ẹ. Ara ó máa ara fún èmi náà. Ọmọ ṣe ní kí n pè yín, kí n kájọ gbé borùn lálẹ́ yìí ni. Èmi ò máa tẹ like sí gbogbo ibi tí wọ́n ti post ọmọ tó ló bí. Mi ò press like síbẹ̀ o. Mo ya kọjá ń bẹ̀ ní oúnjẹ. Èmi kẹ̀, èmi kẹ̀, èmi á jẹ́ kó máa purọ́ fún mi. Èmi kẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́ nítorí pé ayé ẹ̀ ò dáa. Ayé rádaràda, ayé rédèrèdè ló wá. Òun ló ṣe lè click like síbi tí wọ́n ti ń ṣe nǹkan rẹ̀. So ẹ̀yin tèmi, kí n pa ọ̀rọ̀ yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, a tún máa padà sí àbọ̀ àbá nìyẹn. So congratulations to actress Dayo Amusa. After so many years of waiting, it's worth it. Kò sẹ́ni tọ́lọ́run ò lè dá lóhùn, kò sí. Gbogbo everybody, ah, gbogbo everybody. Ṣé èyí tó sá lọ lọ́jọ́ síta sọ pé ó sá lọ kọ́ lélẹ̀ tó ń comment tí mo sọ pé ó sá lọ nígbà tá à ń ṣe give away, tó fi ní mi sá lọ o, mi ìrántí orúkọ ẹ̀, mọ́ máa lọ́wọ́ orúkọ ẹ̀. Ṣé ẹ rí, kò sẹ́ni tọ́lọ́run ò lè dá lóhùn, kò sẹ́ni tọ́lọ́run ò lè gbàdúrà. Tọ́lọ́run bá ti tó, tó bá ti tásìkò láti ní pé kọ́lọ́run dẹ́ ẹ lóhùn, Ọlọ́run á dẹ́ ẹ lóhùn. Bójọ́kọ ló ń wá ni, Ọlọ́run á ṣe kí ni, ó máa dẹ́ ẹ lóhùn. Bójọ́mọ ló ń wá ni, Ọlọ́run á ṣe kí ni, á dẹ́ ẹ lóhùn. Ṣòro ó máa ń da kán fẹ́yàn ṣe yẹ̀yẹ́. Yẹ̀yẹ́ máa ń dùn yàn, ó máa ń da kán fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ó máa ń gírọ́ Ọlọ́run létí. Tó bá jẹ́ pé ọkọ ló ò ní, jẹ́ kán fi ẹ́ ṣe yẹ̀yẹ́ pé kó máa lọ́kọ̀. Ta ni aṣẹ́wó mà ní? Ta ni? Ṣé obìnrin títì ó ṣaṣẹ́wó kú, kò lọ́kọ? Níbo ló ti fẹ́ rọ́kọ? Ṣẹ́yìn náà mọ̀ níbo ló ti fẹ́ ló fẹ́ fẹ́? Hello, ta ló fẹ́ fẹ́? Kò sẹ́ni máa fẹ́. Èmi náà mọ̀, mummy Rebecca, ṣé pé mọ̀? Mo mọ̀. Ta ló fẹ́ fẹ́ aṣẹ́wó? Kò sẹ́ni tó fẹ́ fẹ́ aṣẹ́wó. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, aṣẹ́wó ni kò nẹ́ni máa fẹ́, kò sí, ó ti lélẹ̀kùn lè fẹ́. Ọlọ́run á gbàdúrà nítorí pé ẹ ti rò ó pin. Ọlọ́run á wá fún ní the best, the best ọkọ ló máa ní, nítorí pé ẹ ti ń gàn án, nítorí pé ẹ ń ṣátà ẹ̀. Ọlọ́run á máa wò yín bẹ́ẹ̀ ṣe ń ṣátà ẹ̀, á fún ní the ọkọ tó jẹ́ pé gbogbo ẹlẹ́gàn kò ó máa kẹ̀yìn sẹ́lẹ́gàn ni. Alóhùn ò ní gbọ́n tẹ́lẹ́gàn bá sọ, alóhùn máa fẹ́ ni o, àfi tóun bá fẹ́ ni o, àfi tóun bá love ẹ̀ ni o, àfi tó bá jẹ́yàwó òun ni o, kò ní gbọ́ tẹ́lẹ́gàn. Tó bá ń fẹ́ ọkọ láyé, gbàdúrà pé Ọlọ́run fún mi ní ọkọ tí ò ní gbọ́ tẹ́lẹ́gàn. Àwọn ọkùnrin kan wà, wọn ń gbọ́ tẹ́lẹ́gàn. Gbogbo ohun tó bá sọ ń pa ẹ, kò fẹ́ gbọ́. Alóhùn ò ní gbọ́, alóhùn ò ní gbà, alóhùn àfi tóun bá fẹ́ ẹ. Tó bá fẹ́ yan ọkọ, irú ọkọ bẹ́ẹ̀ ni kò máa gbàdúrà fún pé Ọlọ́run, tó bá fẹ́ fún mi lọ́kọ, ọkọ tí ò ní gbọ́ tẹ́lẹ́gàn. Ẹ tún ní àdúrà wo tún ni mo tún ṣe lénìí pé ah, another dimension tí bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ọkọ tí ò ní gbọ́ tẹ́lẹ́gàn, kò sí tó fẹ́ sọ ń pa ẹ, ó máa ní òun ò ní gbọ́ o, àfi tóun bá fẹ́. Má gbàdúrà fún ọkùnrin tó máa gbọ́ tẹ́lẹ́gàn, tó jẹ́ pé tó bá ti sọ nǹkan kan kékeré ń pa ẹ, ta ní àwọn òrò bẹ́ẹ̀ o. Má gbàdúrà fún irú àwọn yẹn, kì í wọ́n ń ṣọkọ. Bó tó bá ń bú ẹ pé ò lọ́mọ, ò lọ́mọ, ò lọ́mọ, Ọlọ́run máa fi ọmọ fún ẹ lọ́jọ́ kan, nítorí pé wọ́n ń bú ẹ, wọ́n ń kẹ́gùn ẹ ni. Bó jẹ́ ilé lò ní, kó máa ẹ lò kò máa nílé ọ̀dọ̀ mummy Rachel ló sùn lánàá pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó kó dání sọ́wọ́. Kò nílé, kò nílé o. Àánú ẹ̀ gan ṣe mí. Ìyá tó gbà sílé gan ló máa dẹrù ẹ̀ bọ́ta lọ́la. Ó máa padà dùn nílé nítorí ẹ̀ ń kẹ́gùn ẹ̀. Ó máa tún ẹ̀ tún kọ́lé gan, ara búlọ́ọ̀kù akọ́lé, ara lẹ̀, á ṣe gbogbo nǹkan, akọ́lé, nítorí pé ẹlẹ́gàn lẹ́yìn, ẹ̀ ń kẹ́gùn ẹ̀ ni. Ó dẹ̀ máa ṣe rere. Kò máa àkísà, àkísà mà ló ń wọ̀, kò mà láṣọ. Ó máa dá láṣọ. In fact, aṣọ tí wo ò lè wọ̀, ó á wọ̀, á tún wọ̀ èyí tó dájú tiẹ̀ lọ, nítorí pé ẹ̀ ń kẹ́gùn ẹ̀, ń ṣátá ẹ̀ ni. So ẹ jẹ́ ká pa tìyẹn tì. Mo kàn fi ṣe sample fún wa ni ọ̀rọ̀ Dayọ̀ Amusa. Mo ní kí n kàn lò ó, kí n fi bá ẹ sọ̀rọ̀ lẹ́nìí pé tó bá ń wọ́ ọmọ, ọkọ ló ń wá ni, o fẹ́ kọ́lé ni, o fẹ́ ralẹ̀ ni, o fẹ́ ṣe gbogbo nǹkan táyé ń ṣe ní, ṣáà ní sùúrù, jẹ́ káyé pẹ̀gùn ẹ. Ìgbà tó bá máa ṣe tiẹ̀, àwọn èèyàn máa ní wow, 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 wow láyé máa sọ. Ìwọ má sọ nǹkan kan, pretend, máa wò. Nígbà tọ́lọ́run bá máa ṣe, òjijì ni, orí òjijì ni, oore òjijì lọ́lọ́run fi máa ṣe, tó jẹ́ pé ó máa ya gbogbo èèyàn lẹ́nu. So ẹ̀yin èèyàn, ẹ má máa ṣátá, ẹ má máa bèrè. Ẹ bá wa press love and like, ẹ bá wa share fídíò yìí. Ẹ má máa ṣátá èèyàn, ẹ má máa bèrè. Tọ́lọ́run bá ti ṣògo fún yàn, ẹ má máa wádìí ẹ̀ again pé báwo ló ṣe jẹ́, ṣóǹtọ́ ni, ṣe rọ́ ni, báwo ló ṣe jẹ́. Ọlọ́run ló ṣe é, èèyàn kan ló ṣe é. Tọ́lọ́run bá ti ṣe nǹkan, ó ti ṣe é tán nìyẹn, ó ti dé, ó lóun fẹ́ ṣe, òun dẹ̀ máa parí iṣẹ́ ni. Ẹ má jẹ́ ká máa béèrè pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí, kò dáa. Ṣó ti yé yín? So ọ̀rọ̀ ti Dayọ̀ Amusa nìyẹn. So ẹyẹ gbogbo gbọ́ yìí sọ yìí, báwo ló ṣe jẹ́, báwo ẹgbẹ́nu sẹ́gbẹ̀ẹ́, ẹgbẹ́nu yín sànhùn, ẹ kọjú mọ́ ẹbí tiyín, ẹ kọjú mọ́ family yín àtojúlùmọ̀ tiyín, ẹ kọjú mọ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kó yayọ̀ ọmọ ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó yayọ̀ ọmọ ẹ̀. Ẹ yé dà á láàmú, ẹ yé béèrè bó ṣe jẹ́ mọ́, ẹ yé béèrè bàbá ọmọ, ẹ yé wádìí bàbá ọmọ káàkiri, ẹ yé tẹlifóònù kiri kẹ́ máa wá bàbá ọmọ kiri, ẹ yé wá bàbá ọmọ kiri. Ọlọ́run ṣayọ̀ fún wa, a tún wá bàbá ọmọ. Kí ló kàn wá pẹ̀lú bàbá ọmọ ńgbà tọ́lọ́run gbá tó ẹni tó ń wọ́ ọmọ látogún so many years, ọdún rẹpẹtẹ, tó bímọ táwọn, ẹ jẹ́ ká lọ wá bàbá ọmọ o. Ah, ìkà nìyí. Ńgbà bàbá ọmọ ẹ̀dẹ́ ẹ̀wà, ṣé Ṣómólú ni, ṣé Bàrígà ni? Ẹ̀ á fẹ́ mọ̀ bẹ́ẹ̀, nǹkan mú wa lọ bẹ́ẹ̀. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀? Kí ló fẹ́ lọ ṣe nílé bàbá ọlọ́ba, ọmọ ọlọ́mọ? Kí ló ń wá bàbá ọmọ fún kiri fún? Ṣé Mushin ni bàbá ọmọ ẹ̀ wà ní, àbí Ṣómólú, àbí Bàrígà? Ṣáìdì bó ń bẹ̀ Ìkòròdú, ṣáìdì bó ń Kòròdú ló wà, àbí lẹ́kọ̀ọ́ ni Ìtafájì? Ṣé Ìtafájì ni bàbá ọmọ ẹ̀ wà ní? Ẹ mo lè wọ mọ́tò lọ bẹ, kí n wá bẹ̀ lọ lọ́la. Kò ní dáa fún ẹ, olórí ibu ni ẹ, olórí burúkú ni ẹ, olórí burúkú ẹ̀dá ni ẹ. O fẹ́ wọ mọ́tò lọ, bó jẹ́ Tafájì ni, kò ní dáa fún ẹ. O fẹ́ wa lọ bẹ́ẹ̀, jẹ́ ń wá lọ bẹ́ẹ̀, bó jẹ́ Balógun ni, máa débẹ̀ lọ́la, máa wá lọ. Gbà tó ò níṣẹ́, ìgbà tó ò níṣẹ́, wàá wá bàbá ọmọ Dayọ̀ Amusa káàkiri, wàá wá lọ dé Balógun, wàá wá dé Tafájì, wàá wá dá Gégé, wàá wá dé Bàrígà, wàá wá dé Kọ̀tún, Ìyànà Pàjà kò gbẹ́yìn, wàá débẹ̀, wàá rìn kú ni. Ibẹ̀ ló máa gbàjà sí Port Harcourt, toró lórí bu ni ẹ́. Gbogbo ibi tí mò ń dárúkọ yẹn, wàá kàn máa rìn, wàá máa rìn, wàá máa rìn, wàá kàn rí pé o dé Port Harcourt. Mo mà ti dé Port Harcourt. Bọ́rù ẹ ṣe máa rí ni, ẹsẹ̀ ló fi máa rìn. Wàá máa fẹsẹ̀ rìn, wàá máa fẹsẹ̀ ṣá, wàá máa fẹsẹ̀ ṣá. Ibi tó bá ti wá bàbá ọmọ Dayọ̀ Amusa kiri, ó fẹsẹ̀ ṣá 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 ṣá, wàá wá gbàbẹ̀, wàá gbàdé Port Harcourt. Tó bá wá kúrò Port Harcourt, wàá wá fẹsẹ̀ ní d'Àbújá. Sori pé ayé ẹ ti bàjẹ́ nìyẹn? Sori pé o ti finish? O bá kú fẹsẹ̀ láti Port Harcourt, o tún gbẹsẹ̀ ní d'Àbújá. Ayé ẹ ó ti bàjẹ́, ó ti finish nìyẹn. Ẹ fi Dayọ̀ Amusa sílẹ̀, ó ti bímọ.
Ẹ yé wá bàbá ọmọ ẹ̀ kiri. A ní ìdí bàbá ọmọ, kò sí ní ta fẹ́ bàbá ọmọ ṣe. A ní ìdí ẹ̀, kò sí ní ta fẹ́. Ó gbé wá gan mi ní ìfẹ́ rí, ìfẹ́ rí kankan mi. Ọmọ yẹn làwa ní interest nínú. Bàbá ọmọ tó bí bàbá Dayọ̀ Amusa, èmi ò ní interest nínú ẹ̀ o. Tí ẹ fẹ́ mọ̀ ọ́, mi ní interest. Ọmọ yẹn gangan tó ti ń wá tipẹ́tipẹ́ yẹn, ọmọ yẹn ni mo ní interest nínú. Ọmọ yẹn la fẹ́, ọmọ yẹn la fẹ́ gbé mọ́ra, la fi la need. Ah, need bàbá ọmọ ẹ̀, kò sí ní ta fẹ́ fi ṣe. Ah, need ẹ̀. Ẹ bá wa press love and like. Abẹ́ need bàbá ọmọ ẹ̀ ṣe need bàbá ọmọ bàbá Dayọ̀ Amusa? Ta ló nídìí bàbá ọmọ Dayọ̀ Amusa? Kó nawọ́ sókè ń bí kí n fún ẹ lépè. Tó bá ti ní ìdí ìwọ kọ̀ọ̀rọ̀ náwó báyìí, kí n block ẹ, kí n dẹ̀ kí n tó block ẹ, kí n tètè ṣá ẹ, kí n kọ́kọ́ fún ẹ lépè ńlá kó tó kí n tó fún ẹ blocking. Ìwọ ṣàrọ̀ ànáwọ́ kọ̀ọ̀rọ̀ aṣọ bá ṣọwọ́ báyìí pé o ní ìdí bàbá ọmọ ẹ. Kò ṣe báyìí, kọ̀ọ̀rọ̀ aṣọ ọwọ́ kó fún orúkọ ẹ sí, ṣọwọ́ báyìí kó forúkọ ẹ sí. À ní ìdí ẹ, kí láyé fi ṣe? Kí láyé bàbá ọmọ ẹ àti níta fi ṣe? À ní ìdí ẹ, kò sí kò à ní mòsíńtà kò sí níta. À ní ìdí ẹ, kí la fẹ́, kí là ń wá kiri fún? Kí ló kàn wá? Kí ni bàbá ọmọ ẹ kàn wá fún? Kí la fẹ́ fi ṣe? Iṣẹ́ wo la fẹ́ gbé fún? Iṣẹ́ wo la fẹ́ gbé fún bàbá ọmọ Dayọ̀ Amusa? Iṣẹ́ wo la fẹ́ ní kó bá wa ṣe táwọn wá tó ń wá kiri? Ẹ bá wa wá o, ẹ bá wa wá o, à ń wá o. Bàbá Dayọ̀, bàbá tó bí o, tó bọ́ ọmọ yẹn, ẹja wá o. Àbí ọkọ lágbájá ni, àbọ̀kọ tàmẹ̀dò? Èmi òdì mi náà ń wá o. Olórí ibú, o máa wá tó fi máa ṣá, tó fi máa kú. Ibi tó ti máa wá nìyẹn. Wàá máa wá, wàá máa wá, wàá máa wá bí ẹni ń wọkọ̀, wàá máa wá, wàá máa wá. Ó máa ṣiṣẹ́ kú ni, ó máa ṣiṣẹ́ kú, ó máa ṣiṣẹ́ kú ni, ó máa ṣẹlẹ́yà láàsì ibi tó tún bá bàbá ọmọ Dayọ̀ Amusa. Sọ ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí bàbá Dayọ̀ Amusa pé congratulation, ó bímọ alálùbáríkà níta tí ń retí ti pẹ́, táwọn èèyàn fi ń kẹ́gun ẹ̀. Ọlọ́run sọ ní ṣẹ̀gàn mi dògo. Òun gangan ló ń pè ní ṣẹ̀gàn mi dògo. Ẹ bá press love and like sórí fídíò wa. Ṣẹ̀gàn mi dògo, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run gbàdúrà ẹ̀. Sọ kí la wá tún wá ń wá kiri? Kí là ń wá? Kí là ń wá ká? Táwọn wá bàbá ọmọ lọ bá rí gà, táwọn wá lọ sí Ṣómólú ẹ wọ́n á máa wá ní steering ni. Bẹ́ẹ̀ ni wọ́n á máa wá bí steering ni ẹ. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ní tó kọ lórí comment yẹn. Kí là ń wá fún? Àní ìdí ẹ̀, kò sí ní tó kàn wá pẹ̀lú ẹ̀, kò kàn wá. Bó mu wá létà tó fi hàn wá, kò kàn wá. Àwọn òrí ní interest nínú bàbá ọmọ ẹ̀, kò kàn wá. Ọmọ yẹn làwa ní interest nínú. Ó fi oyún, ó finú ṣoyún, ó fẹ́ ìgbọ́mọpọ̀. Kí ló kàn wá pẹ̀lú bàbá? Kí ni bàbá? Àwọn bàbá wèrè wo? Àwọn bàbá wèrè wo? Kí ni bàbá ṣe bàbá? Àwọn bàbá ọkùnrin tó yẹ pé lórí ibú. Ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀ tó láwọn ọkùnrin wà ń bí kò dẹ tó. Ẹ má jẹ́ kí n tún yí, ẹ má jẹ́ kí n tún yí síbòmíì, torí bí mo ti ṣe ń sọ yìí, máa tún yí ibòmíì. Àwọn ọkùnrin á tún ní àá àá, kí ló dé? Ọkùnrin wa ló wá jẹ́ kínní? Àbọ̀ ọmọ ẹni ọmọ ẹni gold. Ọmọ èèyàn ló máa ń báyàn kalẹ̀, ọmọ ẹni ló máa ń báyàn kalẹ̀. Ọkọ ọkùnrin, ah, bàbá fẹ́ kí ni? Ọkùnrin tó yẹ pé bàbá nation ni wọ́n, ajá ni wọ́n, wọ́n máa káàkiri ni, wọ́n máa ń káàkiri ni, káàkiri, wọ́n máa káàkiri, ajá ni wọ́n. So kí la wá ń, what are we talking about? Kí là ń sọ̀rọ̀ ń pẹ̀? Àbọ̀ ọmọ gángan ní tiẹ̀, ọmọ gángan yẹn gángan gángan ní tiẹ̀ tó máa bẹ́ẹ̀ kalẹ̀. Bàbá at any time ló lè ṣe orí burúkú lọ, kó ṣe orí wèrè lọ, kó ṣe orí wọ́nranwọ̀nran lọ. Onyeka Owenu of blessed memory did not tell anyone her baby father. Ayọ̀ ẹ̀ pọ̀ náà. Ẹ̀ẹ́n ṣó tán. Wọ́n léyìn ọkàn wọ́n ní kò sọ bàbá ọmọ ẹ̀. Onyeka kò sọ bàbá ọmọ ẹ̀ fáyé torí pé lórí ibu nìyí. Ẹ bá ti bọ bàbá ọmọ ẹ̀. Hello. Ah, ah, Sister Biola. Dayọ̀ Amusa máa ti post bàbá ọmọ ẹ̀. Ṣé ti rí? Ẹ lọ sórí Star Girl Promotion UK. Ẹ lọ sọ́dọ̀ Star Girl Promotion UK 1. Ẹ press ẹ bí mo ṣe ń sọ. Ẹ press ẹ lọ́wọ́lọ́wọ́, ó ti post ẹ. Star Girl Promotion UK 1. Ẹ blogger ìgbàlódé ni. Ó ti post Dayọ̀, bàbá Dayọ̀ Amusa. Ẹ lọ wò ó ń bẹ́ẹ̀.
Mò ń bẹ jẹ́ kémi náà sáré lọ wò ó, máa pè yín sìn. Ẹ jẹ́ ń lọ wò ó. Olófo, lórí ibu ni ẹ́, olórí ibú èèyàn ni ẹ́. Bàbá post ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Òrí pé ló ṣì ni ẹ́. Bàbá ti post ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Bàbá post ẹ̀, kí ló fẹ́ fi ṣe? Èké náà ló máa ṣe ń bẹ. Ẹ ló mo dẹ̀ ti rí o, mo mà dẹ̀ ti rí bàbá ọmọ ẹ. Ṣé n tó tún fẹ́ nìyẹn? Pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ nílé ayé, ṣé egbére tó tún fẹ́? Olórí ibú èèyàn níyìn. Kò sí ń táyé ṣe kò please yín, kò sí ń téèyàn lè ṣe tó máa please yín. Ẹ máa rí nǹkan kan, mo máa rí ọgọ́ ṣúkú Emeka mà ní ẹ máa ó máa gbọ́, ó máa gbọ́gọ̀rù báyìí mà ní. Olórí ibú nìyín. Ẹ tún máa sọ nǹkan kan, bàbá tún post ẹ̀, ẹ tún rí nǹkan wí. Ìyẹn bó máa ń bóra, ẹ rí gbogbo owó ẹ, ó ti bóra, ó ti lo gbogbo cream, ayé ẹ ti bàjẹ́. Olórí ibú ẹ̀dá nìyí. Ẹ tún máa sàn kankan náà ni. So kò kàn wá, ọmọ ló kàn àwa, bàbá ọmọ ò kàn wá. Bàbá dẹ̀ post ẹ̀ later náà, kò kàn yín. So wàhálà gbogbo yín nìyẹn. Ṣé ó ti yé yín? Ọmọ yẹn ló làwa yọ̀ fún ọmọ ni. Stop saying let's give reaction, it's okay. Ó ti sọ lẹ́ẹ̀mejì, ó ti tó. Ẹni bá fẹ́ give á give, ẹni ò give ò give. Yé force wọn, kì í ṣe dandan. Tó bá ti sọ lẹ́ẹ̀kan ẹ̀mejì sókè, máa fi yẹn ṣe comment lórí platform mi, mi kì í like ẹ̀. So congratulations to actress Dayo Amusa. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká kí olórí aláyọ̀, káwa náà lè ṣe kí ni, káwa náà lè rí ayọ̀. Ẹ bá wa press love and like. Kí ló dé tẹ̀ ń flag? Mò ń sọ̀rọ̀ Dayo Amusa, ẹ̀ ń flag. Kí ló dé? Kí ló jẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tẹ̀ ń flag báyìí? Kí ló tẹ̀ ń flag? Kí ló tẹ̀ ń flag? Tẹ́rù ń bà yín? Mi ti dá, mi ti sọ̀rọ̀ wèrè. Ọ̀rọ̀ olórí ilé lèèyàn máa ń kọ́kọ́ sọ, èèyàn wá sọ̀rọ̀ wèrè síwájú. Ọlọ́run ò ní já sọ̀rọ̀ wèrè síwájú. Wárápá ni wèrè ní dìgbòlugi ní ẹ̀yà àgò fún wárápá ní wèrè. Ọlọ́run ò ní já sọ̀rọ̀ wárápá. Ọlọ́run ò ní já sọ̀rọ̀ wárápá wèrè ní dìgbòlugi ní ẹ̀yà àgò fún. Ká kọ́kọ́ fi ṣe topic àkọ́kọ́. Ọ̀rọ̀ èèyàn gidi aláyọ̀ tó ṣoríire la máa kọ́kọ́ fi ṣe first topic ká tó bọ́ sọ́dọ̀ wèrè wárápá, wèrè oníwárápá, wèrè oníwárápá. Òun ló ń flag òyì o. Wèrè oníwárápá yẹ flag yìí tí ì sọ̀rọ̀ ẹ̀. Ẹ mo dẹ̀ lè pa fídíò yìí o, mo lè off ẹ̀, ẹ̀rù ń bà ẹ́ o, ṣàfẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ thank you. Àwọn èèyàn ní I'm happy for her. Yes, let's be happy for her. Let us be, let's give. Àníyé sọ bẹ́ẹ̀, ta nìyí gan? Máa block ẹ o. Èwo ni gíbrì kínní? Yé sọ bẹ́ẹ̀. Má jẹ́ oore dẹ̀ ló ń ṣe, má jẹ́ ń block ẹ o. Ó ti sọ lẹ́ǹkan fún wọn lẹ̀, má dà wọ́n láàmú. Ẹni bá fẹ́ give á give, kì í ṣe dandan ni. Ńgbà èèyàn bá ti sọ lẹ́ǹkan ẹ̀mejì, èmi gan tí mo ṣe chat gan, tí n bá ti rọra sọ, mi nídìí láti máa tẹnumọ́, kí máa tẹnumọ́, kí máa tẹnumọ́. No, ẹni bá fẹ́ ṣe á ṣe, ẹni ò dẹ̀ ṣe ò ṣe, kò sí wàhálà ń bẹ̀. So ẹ jẹ́ ká kí Dayọ̀ Amusa pé congratulations sí pé ó bímọ láyọ̀, agbóhùn ìyá, agbóhùn ọmọ, àrí wàhálà dààmú lórí wọn. Kíní kan surrogate ni wọ́n gbé ní, kò máa ń ṣòun ló bímọ yẹn, wọ́n máa bá bí ní, kò kàn wá, kò kàn wá, kò kàn wá. Ká ní ìdí ẹ̀ ẹgbẹ́ ẹgbẹ́ mọ́ bó ṣe jẹ́ ọmọdé surrogate màdé ló ń pè é. Ṣẹ̀dẹ̀ sí gbọ́ bó dẹ̀ ṣe dẹ̀ rí kẹ̀ nìyẹn. Olórí ibu nìyín, kò sí ní tó kàn wá. Àwa ń yayọ̀ ọmọ bí ni àkìrìkìdàgbé yẹ kí n kàtíkè, kí n kàtíkè funfun, kí n máa yọ ayọ̀ ọmọ bí ni. Àwa ń yayọ̀ ọmọ, à ń yayọ̀ ọmọ, à ń yayọ̀ ọmọ, à ń yayọ̀ ọmọ. Ó yẹ kí n tẹ̀gbọ́n ọmọ dání ni. À ń yayọ̀ ọmọ, à ń yayọ̀ ọmọ, à ń yayọ̀ ọmọ. When you don't listen, tàtúlẹ̀lẹ̀ yẹn mà tún bára yín jà. Àwọn olótún ń jà ń bí.
Kí lẹ tún ń jà fún báyìí? What is going on here? Why you don't listen? Ẹ yé jà, ẹ má jà, ẹ fira yín, ẹ má jà, ó ti yé yín, ẹ má jà. Mo ní kẹ́ yé jà, ẹ mi ní dá sọ̀rọ̀ yín mọ́, ẹ má bára yín jà lọ, ẹ má jà lọ. À ń ya ayọ̀ ọmọ, à ń ya ayọ̀ ọmọ, à ń ya ayọ̀ ọmọ, à ń ya, ẹ bá press love and like. À ń ya ayọ̀ ọmọ. Surrogacy máa ní wọ́n, surrogacy ní nǹkan ló gbé o, wọ́n bá gbé ní o, kò kàn wá ń bí wọ́n gbé, wọ́n gbé, kò kàn wá. Àwa ti rọ́mọ, a dẹ̀ ti dójú ọmọ mọ̀. Ọmọ yẹn fine, ọmọ lálùbáríkà ni, ọmọ yẹn máa ṣoríire, ọmọ yẹn máa ṣoríire. Orúkọ ọmọ là ń retí báyìí, kó kàn fún wa lórúkọ ọmọ, ká jó, ká yọ̀, kínú wa dùn, ká máa jó. Ọlọ́run ìtẹ̀yẹ kí n jó gidi ni. Inú mi dùn gbà tí mo gbọ́ ẹ̀ẹ́yàn ọmọ àkọ́dẹ̀ ló gbé. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Mo máa ti ẹ̀rí ságẹ̀, ìyẹn ń ṣe ṣáàtì lẹ́nìí, ó ń sàsọkúsọ. Ìyẹn ní kí ni, kí ló sọ, kí ni ìyẹn sọ, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ìyẹn? Ó ní ẹ kọ́ má sàn kankan nípa Dayọ̀ Amusa. Ó ní pé Dayọ̀ Amusa òun ló bímọ yẹn, kọ́ má sàn kankan, àṣẹ ní má sọ nǹkan ìyẹn wo ta ni ilé sílé wo ẹ má dá yẹn lóhùn. Ṣé ń dá yẹn lóhùn ni? Ẹ má yẹn, ìyẹn ò mọ kán. Olórí ibu nìyín. Ńgbà ẹ bá fẹ́ ṣe orí ibu, wọn kì í mọ̀ kan. Ó ti bímọ, àwa ti gbọ́mọ, kò ní tó kò kàn wá, kò kàn wá. Ẹyẹ sunkún, kò kàn wá. Ọmọ ti dé,
Àwọn ti dé àtijọ́ ọ̀yà, àwọn ti dé àtijọ́ ọ̀yà,
àwọn ti dé, àwọn ti dé. Ó dùn yín, ó dùn wọ́n gan,
ó dùn wọ́n gan,
ó dùn wọ́n gan. Dayọ̀ Amusa ti bímọ, ó Dayọ̀ Amusa ti bímọ, ó pẹpẹ, ó pẹpẹ sinẹ́ wọn, ó pẹpẹ sinẹ́ wọn pé Dayọ̀ Amusa ti lóyún, pé bí wọn ó bímọ, wọ́n wá ń béèrè ọkọ, wọ́n ń béèrè ọkọ. Ó pẹpẹ, ó pẹpẹ, àfẹ́rọ́kọ à nídìí ọkọ, ọkọ ẹ̀ kí láyé fọkọ ẹ̀ ṣe? Gbangba bá post ọkọ ẹ̀ ń sìn, ó ti post ọkọ ẹ̀. Ayé yín ò ní dáa, gbogbo yín, gbogbo ẹ̀yin ẹlẹ́gàn, ayé yín máa bàjẹ́ ni, ayé yín ó máa bàjẹ́ last last ni. Èmi mo sọ bẹ́ẹ̀, ayé yín máa bàjẹ́ last last ni. Ọlọ́run sì tì ó máa bàjẹ́ nítorí olóò ibú ni yín. So ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn for now.